Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́rú, ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ó rán ọ̀rọ̀ rẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 107 ẹsẹ̀ 20. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n nínú ìparun wọn. Orin Dáfídì orí 107 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 5. Á bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí bodè àgùntàn tí à ń pè ní Bẹtisáídà ní èdè Hébérù, tí ó ní ìloro márùn-ún. Nínú àwọn wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ, àwọn tí wọ́n ń dúró de rírú omi. Torí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùnkárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 42. Bí Jésù sì ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà níbẹ̀, ó wí fún un pé, "Ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?" Abirùn náà sì dáhùn wípé, "Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi." Jésù wí fún un pé, "Dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn." Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lọ́gán a sì mú ọkùnrin náà láradá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọmọbìnrin kan tó ti ń fìdírẹmi nínú ìdánwò wíwa ọkọ̀ fún ọdún 17 wá sí àjọ Ẹ̀mí Mímọ́ wa kan. Nígbà tí ìsìn ń lọ lọ́wọ́, ọ̀rọ̀ Ọlọ́run jáde pé ẹnìkan wà níbí, o kò ní ní ìjákulẹ̀ nínú ìdánwò kankan mọ́ láéláé. Nígbà mìíràn tí ó ṣe ìdánwò wíwa ọkọ̀ náà, ó yege. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá wá, àwọn ìjákulẹ̀ àti ìrora máa ń dákẹ́. Lẹ́yìn tí Joshua àti àwọn ọmọ Ísírẹ́lì kọjá Jọ́dánì, wọ́n pàdé ìṣòro mìíràn, Jẹ́ríkò. Ilẹ̀ náà ní àwọn òkè àti ògiri tó lágbára. Àwọn ẹnu ọ̀nà rẹ̀ sì wà ní títì pa. Ìwé Joshua orí 6 ẹsẹ̀ 1 wípé, ní báyìí a ti há Jẹ́ríkò mọ́lé nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹnikẹ́ni kò bọ́ síta, ẹnikẹ́ni kò wọlé. Joshua orí 6 ẹsẹ̀ 1. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run dé, àwọn òkè ògiri náà ṣubú yakata níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Mo kéde àṣẹ lónìí pé ọ̀rọ̀ tí o nílò láti borí àwọn ìṣòro àti ìdíwọ́ tó ga níwájú rẹ yóò tọ̀ ọ́ wá ní orúkọ Jésù. Àmín. Ọkùnrin tó ní àìlera lẹ́gbẹ̀ẹ́ adágún omi Bethsaida nínú Bíbélì kíkà wa ti òní Ti farada ọ̀pọ̀ ìrora, ìnira àti ìjákulẹ̀ fún ọdún 38. Àmọ́ ṣá, nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọ́ wá, ó gbé ìlera rẹ̀ àti pé a yọ ọ́ kúrò nínú àwọn nǹkan òdì tó yí i ká. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọ́ wá, ohun gbogbo yí padà fún rere. Ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, ọ̀rọ̀ tí yóò fi àwọn àlá rẹ tó dára sí òtítọ́ láì náání gbogbo ohun tó yí ọ ká yóò tọ̀ ọ́ wá ní orúkọ Jésù. Àmín. Tí o bá ti ń ní ìrírí ìdè, Ọlọ́run yóò bá gbogbo ohun tó ń fi ọ́ sínú ẹ̀wọ̀n jẹ́ ní orúkọ Jésù. Àmín. Nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 sí 7, ìtàn ayé ìyàwó ọ̀kan nínú àwọn ọmọ wòlíì yí padà sí rere. Nígbà tí ọkọ rẹ̀ kú, ó fi ẹbí rẹ̀ sínú gbèsè tó bẹ́ẹ̀ tí àwọn ọmọ rẹ̀ fi fẹ́ di ẹrú. A dúpẹ́ nítorí kò pa ìṣòro náà mọ́ sọ́dọ̀ ara rẹ̀. Ó ké pe aṣojú Ọlọ́run Èlíṣà. Igbe rẹ̀ sì mú kí ọ̀rọ̀ jáde láti ọ̀run tó yí ayé rẹ̀ padà. Ó gba ìyanu tí kò mú un jáde nínú gbèsè nìkan, ṣùgbọ́n ó tún fún òun àti àwọn ọmọ rẹ̀ ní ohun tó tó láti gbé ìgbésí ayé wọn lé lórí. Olùfẹ́, ó lè jẹ́ kí Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ láti mú ọ láradá kí ó sì gbà ọ́ nínú ìdèkídè tí o bá ń dojúkọ, tí o bá ké sí i fún ìrànlọ́wọ́. Bí o bá dákẹ́, ohunkóhun kò ní yí padà fún ọ. Àmọ́ ṣá, tí o bá ké pè é, Ọlọ́run yóò rán ọ̀rọ̀ rẹ̀ láti gbà ọ́. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ rán ọ̀rọ̀ rẹ sí mi lónìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Nehemiah orí 1 sí orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá wà níhìn-ín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.